A lè rẹ́ni bí yín léèrè wípé ta lẹni tó kọrin ewì lásìkò ayẹyẹ. Ẹ wí fún wọn wípé Adédayọ̀ ni, èmi ládédayọ̀ Àmọ̀dá tó máa ń forin ewì dára. Bèrè bá dèrè alẹ́, ọmọ wẹrẹ ló tọ́ka fèrè alẹ́ fún. Bèrè bá dèrè ìlú, ẹ jẹ́ kó máa láyàn ó lùlù. Bèrè bá dèrè àròyé, ẹgbẹ́ gbogbo rẹ̀ fáwòkó. Bó bá jẹ́ ti ká sọ̀rọ̀ bí àmọ̀nàmọ́ná, bó bá jẹ́ ti ká fa kò mọ́ òkun ọ̀rọ̀ yọ, ẹ pé èmi Adédayọ̀ Ọmọtọ́ṣọ́ Àmọ̀dá. Ẹ lè fẹ́ pe fóònù mi pẹ̀lú lọ́jọ́kọ́jọ́ o. Ẹ sì tún lè kọ WhatsApp message ránṣẹ́ sí mi lórí 07048489545 kẹ́ ẹ fi lù mí lọ́gọ̀ọ́ ẹnu. Òun ni yiniyini kẹ́ni ó lè ṣe mí.